Ìbà Elédùmarè ọlọ́jọ́ èní, kí ló mú mi sọ wípé Portable àti former Queen Dami pé ohun èlò Ọlọ́run ni wọ́n? In fact, mo lè sọ pé lápá kan Ọlọ́run ló ń lò wọ́n lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí òjíṣẹ́ fún ìran ìgbà tá a wà yìí. Kí ló mú mi sọ bẹ́ẹ̀? Number one, ẹ má sọ pé Ọlọ́run ò lè lo ẹnìkan. Ọba tó lo kẹ́tẹ́kẹ́tẹ́ ẹranko lásánlàsán tó fọhùn bí èèyàn, kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù. Ẹ má sọ pé Ọlọ́run ò lè lo onífá. Ẹ má sọ pé Ọlọ́run ò lè lo àfáà. Ẹ má sọ pé Ọlọ́run ò lè lo babaláwo tàbí pásítọ̀ tàbí yèyé Ọ̀ṣun. Kò sẹ́ni tọ́lọ́run ò lè lò. It's a big taboo, it's a big mistake láti máa gbà wípé ẹnìkan o, Ọlọ́run ò lè lò torí pé ó ń la nǹkan kan kọjá. Kí ni nǹkan tí mo fẹ́ mú jáde tí mo fi sọ̀rọ̀ yìí bí mo ṣe sọ yìí? Now, ẹ wo ìgbésẹ̀ tí Queen Dami gbé láti sá kúrò ní ilé Portable. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì á lọ máa befriend bàbá ọkọ, á lọ máa befriend pastor church secretly, á nítorí pé ọkọ òun ò fóun ní joy. Ìmíì á poison ọkọ torí pé kò fẹ́ kúrò nílé yẹn, kán bàbá sọ pé ó ń ka ọkọ fún. Kò lè fìtìjú kárùn, á wá padà fìtìjú kárùn. Kí ni ká ti gbọ́ pé mo kọ́kọ́ ó pè òun kọ́kọ́ kú. Ìmíì á lọ gang up pẹ̀lú àwọn àbúrò ẹ̀. Ìmíì á lọ gang up pẹ̀lú àwọn ẹ̀gbọ́n ọkọ. Wọ́n á sọ ọkọ di ọ̀tá. Wọ́n wá fi depression, wọ́n á fi pa ọkùnrin yẹn. Abẹ́ wọn pé depression máa ń pààyàn ni tí ìyàwó èèyàn bá ń ṣe nǹkan tí ò dáa, tí ò make sense. Instead of that, lady ó sá kúrò nílé ọkọ. Ẹ̀sìn yẹn lé ní mi ò fẹ́ kí ẹ bú, ẹ má bú Portable mọ́, ẹ má bú ìyàwó ẹ̀ mọ́. Àwọn tó bá kàn, àwọn ló mọ̀. N tó ṣe yẹn dáa. Ṣe rí, mò ń bọ̀ lórí ọ̀rọ̀ Portable Ọmọlálọmí, mò ń bọ̀ lórí ẹ̀. Ṣe rí àwọn tó wà nílé ọkọ tí wọ́n ń ṣe ń tọ́kọ ò fẹ́, tó ò jẹ́ kí anybody mọ̀ yẹn, ìdájọ́ Ọlọ́run burú lórí wọn ju àwọn tó jáde lọ. Ṣe bó ṣe jáde, ó jẹ́ kó yé àwọn èèyàn pé you don't need to die in your marriage, you don't need to kill that man, you don't need to poison that man, you don't need to go and do rubbish. Torí pé ojú ń tiẹ̀, ò lè sọ̀rọ̀, ò lè act. Lady yẹn bó ṣe act yẹn, ó dáa. Ó wá nídìí àdúrà kó ba lè survive nǹkan tó ń go through lọ́wọ́lọ́wọ́. Tó bá di section 2, máa padà sórí ọ̀rọ̀ yẹn. Now, ẹ jẹ́ kí n sáré sọ díẹ̀ nípa ti Portable. Kò sẹ́ni tí nǹkan tí Dami ṣe fún Portable yìí, kò sẹ́ni tó ṣẹlẹ̀ sí tínú ẹ̀ máa dùn. Kò sí ẹni tí ó máa like ẹ̀. So gbogbo ẹni tí Portable bá ṣẹ̀ nípa behaviour ẹ̀, shock yẹn lásán pé lady lè ṣe báyìí fún mi, ó lè mú kéèyàn ọkùnrin míì rán mental torí ẹ̀. Ẹ̀dẹ̀ mọ́rọ́ ẹ̀dá tí a dá Portable tẹ́lẹ̀, nǹkan ti kọlu nǹkan, but ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó padà já sógo fún náà ni. Òun ni kó wá rọra, kó dẹ̀ máa gbàdúrà kẹ́lẹ́dẹ̀ má jẹ́ ó ṣìṣe. Portable, personally, I love you, but please mind your attitude. Bó ṣe wọn Ọlọ́run ló ń Ṣọlá ẹ̀. Ó lè mú ká gbálẹ̀ ọjà máa kọ́lé, kí ọlọ́jà má ti rí lẹ́kọ̀ọ́ bí àṣà bàbá àrà. Ṣe rí ilé ayé yìí, gbogbo marriage kọ́ ló jẹ́ pé to die, to live together and die together. No. Àwọn marriages kan wà, you will come together to help yourself ní o for a while. Kó ní kálukú dẹ̀ find a way. But ọ̀pọ̀lọpọ̀ ti believe pé so far táwọn bá ti lè marry, you have to die there. No. Ẹ la etí kẹ́ gbọ́. Ẹni tó bá ní ẹ̀mí kó gbọ́ ohun tẹ̀mí sọ ní time tá a wà. Mi ní kí anybody má come for me o. Gbogbo ọ̀rọ̀ tí n bá sọ, tí anybody bá fẹ́ come for me, I'm having reply for you. Àfi tí Ọlọ́run ò bá fẹ́ kí n sọ, kí n kàn máa wò ẹ́. Ṣé gbogbo marriage ló jẹ́ pé Ọlọ́run ló so wọ́n pọ̀ ni? There are destiny helpers tó yẹ pé kò sí nǹkan méjì tó lè ṣe, ikú ló dẹ̀ kàn tí wọn ò bá fẹ́ra wọn. Torí kò síbi tóbìnrin yẹn lè lọ mọ́. Frustration ti dé, depression ti set in. The only thing ni pé kó fẹ́ ẹni yẹn láti lè help ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ obìnrin lónìí, kì í ṣe wípé ó yẹ kó jẹ́ ìyàwó ẹ̀.
Let me tell you, ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ obìnrin lè ní kì í ṣe wípé ó yẹ kó jẹ́ ìyàwó ẹ̀. Tẹ́ ẹ̀ bá mọ̀, I'm telling you now, some of them are destiny helpers. Tí wọn ò bá fẹ́ra wọn, ó máa di pé obìnrin yẹn lè kú. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló fẹ́ ọkùnrin lè ní tí kì í ṣe pé ó gbọ́dọ̀ fẹ́ra wọn tó máa fi jọ kú dọjú alẹ́. No, tí wọn ò bá fẹ́ra wọn, ọkùnrin yẹn lè ya wèrè. Òótọ́ ni mò ń sọ fún yín yìí o. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Ẹ wo ìka ikù dọ́gba, ìka ò dọ́gba. Ẹ ká máa forí wérí, ká máa níbi tí lágbájá ṣe rí tàmẹ̀dó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ó pẹ̀lú nǹkan tí ó ń dalẹ̀ ayé rú lẹ́nìí. Kí pásítọ̀ máa sọ pé oníṣẹ̀ṣe ò dáa, kó oníṣẹ̀ṣe máa ní pé kò sọ́nà nínú Christianity, kí Islam máa sọ pé àwọn ni the best. Gbogbo kinní yìí, a ò láròjinlẹ̀ ni. Bó ṣe wọn Ọlọ́run ọba ló ń ṣọlá, bó ṣe wọn Ọlọ́run ló ń ṣògo. Mo rí àwọn videos kan, mo sì máa padà jáde lórí ẹ̀, but ó kù díẹ̀. Èmi máa ń fẹ́ gba ìtọ́ni kí n tó sọ̀rọ̀. Mo dẹ̀ kí àwọn brother wa kan, wọ́n náà àwọn ò bó oníṣẹ̀ṣe jà, àwọn ò bá kérúbù jà. Ó dà pé kérúbù ni bọ̀dá yẹn, wọ́n ní dreadlock báyìí. Àwọn ò bá àfáà jà, kó ní kálukú ṣáà máa ṣe dáadáa, máa ṣàánú, bẹ̀rù Ọlọ́run, kò dẹ̀ nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ̀, which is true. But lẹ́nujọ́ mẹ́ta, àwọn kankan fẹ́ ṣẹlẹ̀, but mo rí pé àwọn náà ti ń lo wisdom of God lórí ẹ̀. Ẹ̀ ní kọsẹ̀ lórí ọ̀nà tẹwà yẹn. But ẹ jọ, particularly oníṣẹ̀ṣe tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ ń gbà fún, ẹ má kọlu Christianity, ẹ má kọlu ẹni tí ò bá kọlu yín. So coming back to what I'm saying lórí ọ̀rọ̀ Portable, ẹ má bu mọ́. Ká máa gbàdúrà ní kọ́lọ́run má fi wá dára tí ò dáa, kó má fi wá dára tó máa pa wá lẹ́kún. Àràkàrà tọ́lọ́run bá ti ń fi ẹ́ dá tí ò bá ti pa ẹ́ lẹ́kún, let anybody say anything, let them say. Let me tell you, they are both models for some people. Àwòkọ́ṣe kan ni wọ́n fáwọn kan. Ìyí tó bá dá ń bẹ̀ lẹ́ máa wò, ìyí tí ò bá dá ń bẹ̀ sá fún. Báwọn èèyàn fẹ́ra wọn rí, wọ́n padà break up, wọn ò lè live life wọn mọ́ yẹn, àbí wọn ò ní padà jẹ́ èèyàn mọ́ yẹn. Irọ́ ni. Gbogbo marriage to die by fire, to live together by fire by force, ikú lè mí ìjà sí. Àwọn míì àgúnra wọn lọ́bẹ, àwọn míì àpoison ara wọn, àwọn míì wọ́n á fi depression pa obìnrin yẹn, obìnrin míì àrùn kòró mental, ọkùnrin míì àrùn kòró mental. Mo fọlọ́n bẹ̀ wá. Ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé Portable àti Lady Dami yẹn for now, ìtó bá ṣe kọ́gbọ́n bẹ̀ ká mu, ìtí ò bá dẹ̀ ṣe é mú, ẹ jẹ́ ká fi àdúrà ká fi ràn wọ́n lọ́wọ́. Let's face something else. Everywhere ń sìn yìí, ọ̀rọ̀ Portable ni. Wẹ́ Ọmọlálọ́mí ti sọ pé iṣẹ́ tóun ń lò, iṣẹ́ òkìkí ni. Iṣẹ́ òkìkí mi dẹ̀ le, kò sọ́nà tí ò lè gbà. But àdúrà tá a máa gbà ni pé àrà tó máa pa á lẹ́kún kọ́ lọ́ọ́ má fi wá dà. So in one word, gbogbo ìgbéyàwó kọ́ ló jẹ́ wípé tipátipá wọ́n gbọ́dọ̀ fẹ́ra wọn kalẹ̀ o. Àìmọye mistake nínú ìgbéyàwó, àìmọye destiny helpers, àìmọye divine helpers, àìmọye tó yẹ pé the best thing láti help obìnrin yẹn ni kó fẹ́ra wọn, the best thing láti help ọkùnrin yẹn ni kó fẹ́ra wọn, the best thing láti help ọmọ yẹn ni kó fẹ́ra wọn for that particular hour láti lè kọjá odò. Tó bá ti wá kọjá odò, ọmọ rethink. It's better to separate in peace than to separate and to break off in pieces. Break up in pieces is better than break off in pieces. Ẹ jẹ́ kó máa yé ọlọ́gbọ́n. Ẹ jẹ́ kí message kó lọ sí ọ̀tún, kó lọ sósì, kó kan ará ilé, kó kan ará oko, kó kan ọmọdé, kó kan àgbà tó sì ń tẹ ilẹ̀ ayé ní sáà tá a wà yìí. Àsìkò Ọlọ́run bàbá ti kọjá, àsìkò Ọlọ́run ọmọ ti kọjá, àsìkò Ọlọ́run ẹ̀mọ́ ti kọjá. Síbẹ̀síbẹ̀ gbogbo ẹ̀ wà, ṣùgbọ́n àsìkò ìṣípayá, revelation tó wá di technology òun la wà yìí. Ayé ti kọjá bíi tí a fi sí tẹ́lẹ̀. Ká ṣáà máa bẹ Ọlọ́run, ká má ṣìṣe. Ìtọ́jú bẹ́ẹ̀ nìyẹn o, kó dẹ̀ máa tọ́ wa lọ́nà kanà ibikíbi tó lè ká ti bára wa. Ayé ti doríkodò, ṣùgbọ́n tiwa ò ní doríkodò nínú ayé. Mo fàsìkò yìí gbàdúrà fún ará Ọ̀yọ́, ogun gbígbóná ò ní wọ̀lú yẹn lójijì. Mo gbàdúrà fún ìlú Èkó, Agége in particular, ogun gbígbóná ò ní bẹ̀rẹ̀ láti bẹ̀. Gbogbo àwọn àjèjì tí wọ́n ti gba ogbó di tọ́rọ̀ pé àwọn ti wọlé, ṣùgbọ́n tọ́lọ́run ti kápá wọn, ṣùgbọ́n tó ń fẹ́ gba ọ̀nà míì láti mú kọ́mọ pọ́npọ́ kó kọlù yá ẹ̀, tàbí kọ́mọ sàn sọ̀kòlù yá ẹ̀, tàbí kọ́ fọwọ́ ara wọn fúnra wọn lóògùn jẹ́ nílẹ̀ Yorùbá, gbogbo wọn pátá tó ń ṣerú ẹ̀, Èdùmàrè á palẹ̀ wọn mọ́. Àpótí ẹ̀rí ìtẹ̀síwájú adúláwọ̀. I will be back again very soon. Iṣẹ́ kan wà tí mo fẹ́ fún wa lénìí, but let this video go first. Thank you.